Mo lè láhùn lóòótọ́ o, ṣùgbọ́n èmi kì í ṣoníwà ìbàjẹ́, Peter Obi ló sọ bẹ́ẹ̀. Olùdíje sípò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, Peter Obi ti fún Bọ́lá Ahmed Tinubu lésì ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó gbé ètò ìpolongo rẹ̀ wá sílùú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Obi ní òun gbà pé òun láhùn lóòótọ́ níbàámu pẹ̀lú ẹ̀sùn tí olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC náà fi kan òun, ṣùgbọ́n inú òun dùn púpọ̀ pé ọwọ́ òun kò kún fún ìwà ìbàjẹ́. Ó ní òun rọ Tinubu kó lọ́ọ́ wo àkọsílẹ̀ òun dáadáa nítorí pé ahun tóun ní títí rèé tí òun fi ráàyè kó owó tó tó bíi mílíọ̀nù 156 dọ́là jọ fáwọn èèyàn ìpínlẹ̀ òun láàrin ọdún 8 péré tóun fi wà lórí àlééfà gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Anambra. Ó ní òun kó owó ńlá yìí jọ láì fi ti ipò tí ò ní láárí tí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà wà lásìkò ọ̀hún ṣe, láì jẹ báǹkì tàbí àwọn kọ̀ǹgílá kankan lówó iṣẹ́. Ó ní kò gba ẹnu Tinubu rárá láti máa sọ̀kò ọ̀rọ̀ sóun nítorí ìpìlẹ̀ òun fúnra ẹ̀ kì í ṣe ohun téèyàn gidi kan lè fi yangàn láàrin àwọn ọmọlúàbí. Olùdíje sípò ààrẹ ọ̀hún ní òun lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò sí ẹbọ olówó kan tó wà lẹ́rù òun àti Ahmed Datti tó jẹ́ igbákejì òun, yàtọ̀ sáwọn èèyàn kan tí wọ́n ń bẹ̀rù láti sọ ojúlówó orúkọ tí wọ́n ń jẹ́ pẹ̀lú iléèwé tí wọ́n láwọn ti kàwé fáwọn aráàlú. Òbí wá ṣèlérí láti mú ìgbà ọ̀tun báwọn oníṣòwò kéékèèké lẹ́yìn tó bá di ààrẹ tán. Ó lóun ti ṣetán láti wá ọ̀nà àbáyọ ojú ẹsẹ̀ sí ọ̀rọ̀ àìsíná ọba èyí tó ń bá àwọn èèyàn ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ondo fínra látọdún pípẹ́ wá. Ó rọ àwọn olùdìbò kí wọ́n ṣọ́ra fún ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kí wọ́n má ṣe tẹ́tí sí ariwo èmi ló kàn táwọn olóṣèlú kan ń pa kiri. Ó lóhun tó yẹ kó jẹ wọ́n lógún jù lọ lásìkò yìí ni bí Nàìjíríà yóò ṣe padà bọ̀ sípò. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.